Ìjọba tá à ń ṣe ní Nàìjíríà ń sìn, ìjọba tí ò ń tẹ̀lé òfin ni, ìjọba arúfin ni Buhari ń ṣe ní Nàìjíríà, tí mo lè sọ ní gbogbo gbogbo bí.
Wọ́n fún mi 2,000 ilé inú owó mi dẹ̀ wá bí mi ní kọ́ kò sí ní mo fẹ́ rí délé tí ìjẹ̀wò látàárọ̀. Mo ti lọ apẹtẹ apẹtẹ tipátipá kòkò láti ṣe pé mi ìlówó mi àbí tí wọ́n bá fẹ́ pa mí nísìnyí. Oògùn kí ni mo rà ẹni ohun ò ta oògùn fún mi, wọ́n ti ń bá lọ gbówó wá. Ó ṣe kò síra ẹ̀ nígbà tí ì ṣe pé mi ìlówó àti 800 máa 80 80 80 80 something tí màá gbà lójú tí màá gbà máa sá fi jẹun ni.
So sorry, sir. Bóyá kẹ́ ẹ béèrè fún ATM card báyìí tán bá lè fún yín.
Ó yẹ káwọn gómìnà yẹn wá wá lórí live TV now, kí wọ́n sọ gbogbo àwọn tó wà nílùú wọn pátá wípé ẹ máa gba owó àtijọ́ o, tó wọn bá ti gbà wá máa gbà lọ́wọ́ yín, àlọ́kẹ́rù wọn bá wọn ní CBN. Ìyẹn ló yẹ kí gbogbo àwọn gómìnà ṣe ń sìn o. Wọ́n ti rí i pé kò sí tẹ́ bá ṣe lọ bá Buhari, Buhari ò ní dá yín lóhùn o. Ó ti yọ, ó ti àfihàn wípé Buhari àti Emefiele wọ́n fẹ́ gbọ́ràn, arúfin ni wọ́n.
Ilé epo ní bá a bẹ̀, ilé epo bọ́ pásítọ̀ yóò gbowó. Kò sẹ́ńbẹ̀ tó.
Wọ́n ṣe lọ́wọ́ lẹ́yìn.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Títẹ̀ wá ní ìsinmi báyìí náà àṣìṣe ẹgbẹ́ ẹ̀kọ́ ni nígbà tí a bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo olójútùú mo fọlọ́ bẹ̀ yín pé yóò lójútùú.
Ẹ máa ọ̀gá, ọ̀gá, ẹni sùúrù, ọ̀gá, ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀gá, ọlọ́ọ̀ni, ọ̀gá, ọ̀gá, ọlọ́ọ̀ni jẹ́ kó bàjẹ́ sá. Sẹ́rí àwọn tó ń wa mọ́tò, ẹni sùúrù, ẹjọ́ gbọ́rọ̀ ayé náà, ẹni sùúrù, àwọn tó ń wa mọ́tò, àwọn elépo ògbà.
Ọgbà nínú ẹ̀rọ wa mọ́.
Àní
yóò lójútùú lónìí, yóò lójútùú, ẹ jẹ́ kó sùúrù.
Láti ayébáyé ló ti jẹ́ pé tá a bá máa ṣe dìbò, owó làwọn èèyàn fi ń dìbò. Ìgbà tí bàbá Buhari fẹ́ dìbò tiẹ̀, kì í ṣe pé owó làwọn náà fi dìbò ni. Ìlú tí ò tó wa rárá ní South Africa tó yẹ pé wọ́n tó 60 million àbí kán lé díẹ̀ 60 million, wọ́n ní iná tó jẹ́ 50,000 megawatts tó fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àwa lọ́dọ̀ wa ń bí ìlú tá a lé ní 200 million, a ní 5,000 megawatts. Ẹ rí i pé àmọ́ nǹkan tá à ń ṣe ń lu ara.
Ń ṣe nìfẹ̀hónúhàn tún tẹ̀síwájú o lónìí. Inú ń bí àwọn aráàlú, àwọn báǹkì gan ò tiẹ̀ ṣí mọ́. Ilé-ẹjọ́ ti pàṣẹ pé ká máa ná owó àtijọ́ àtowó tuntun ṣó. Ìjọba Buhari àti Emefiele tó jẹ́ gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà pàṣẹ pé kí wọ́n má gba owó àtijọ́ wọlé mọ́. Ó ní ó dòódì, ẹnìkan ò gbọ́dọ̀ ná mọ́. Bẹ́ẹ̀ sì rí owó tuntun ò sí ń ta, a ò rówó ọ̀hún ná. Bá a bá tún fẹ́ gba owó tuntun tàbí a fẹ́ dá owó àtijọ́ padà ká fi gba owó tuntun, wọ́n tún ní ó nílànà àtúntọ̀, wọ́n tún tọwọ́ bọ àwọn ìwé kan, ó jẹnẹrétì àwọn kóòdù kan. Wàhálà yìí pọ̀ jù, ó mà ṣe o. Ẹ wo báwọn èèyàn ṣe tú ta lónìí láti fẹ̀hónú hàn. Wọ́n bà báǹkì jẹ́, wọ́n dáná sun báǹkì. Níbo là ń rè?
Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ìlú Nàìjíríà pé ọgbà ẹranko ni, zoo nílùú Nàìjíríà, pé ọgbà ẹranko ní Nàìjíríà, zoo ní ọgbà ẹ ní Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n àwọn tá a jẹ́ ọmọ Nàìjíríà gidi, a fẹ́ gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Kí ló fà á tí gbogbo ẹ̀ fi wá dà báyìí?
Bẹ́ẹ̀ bá fojú wò ó, kí ni ẹ̀yin rò pé ó cause ẹ̀? Níbo ni failure yẹn ti wá?
Ah, èmi wò wípé ìjọba wa ò ṣe dáadáa, nítorí wípé ó yẹ kí a ní nǹkan tó yẹ ká tẹ̀lé tí a bá fẹ́ ṣe àwọn ẹ̀ẹ̀kan tá à ń pè ní policy, àkànṣe iṣẹ́ àkànṣe àbí àwọn ìpinnu ìjọba. Ó yẹ ká ní nǹkan tí a gbọ́dọ̀ wò gẹ́gẹ́ bí ìgbà tí a fẹ́ ṣe òṣèlú. A máa rí wípé a ti máa rí àwọn ẹgbẹ́ ẹgbẹ́ yìí làwọn olùdíje ti máa jáde kó tó di pé gbogbo àwa aráàlú dìbò fún wọn. Bí ọ̀rọ̀ owó ṣe rí nìyẹn. Tí a bá fẹ́ ṣe owó, a ní láti kọ́kọ́ gbọ́ èrò àwọn tó jẹ́ ògbóǹtarìgì lójú ọ̀nà ṣíṣe owó, títẹ owó, níná owó àti ètò ọrọ̀ ajé. A ní láti kọ́kọ́ ní àsọyépọ̀ pẹ̀lú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lórí nǹkan tá a fẹ́ ṣe tá a bá fẹ́ ṣe owó. A ní láti ní nǹkan tá à ń pè ní public hearing tí àwọn aráàlú náà tí wọ́n máa wá, tí wọ́n jọ tá a jọ máa jíròrò pé nǹkan tá a fẹ́ ṣe yìí, ṣé nǹkan tó máa ṣe wá láǹfààní ni àbí nǹkan tó máa pa á lára? Àmọ́ tẹ́ bá wo kínní yìí, nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ náà, CBN governor àti olórí orílẹ̀-èdè wa, ààrẹ Buhari, wọ́n kàn jọ jókòó, wọ́n kàn jíjọ́ kan, wọ́n kàn ní ó yẹ ká ṣe ń owó wa. Ẹ rí i wípé eléyìí ò bá ọ̀nà tá a máa ń gbà láti pa ọ̀rọ̀ owó mu. Eléyìí ò bá ọ̀nà ètò ọrọ̀ ajé tó yè kooro mu, nítorí ká tó sọ pé a fẹ́ ṣe owó, yẹ kẹ́kọ̀ọ́ wo àwọn ìpalára tó máa jẹ́, tó máa ní fún wa. Àmọ́ àwọn ìjọba tó wà lóde lónìí, wọ́n wo ìpalára tó lè jẹ́ fún tó lè wà fún àwọn èèyàn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí ìjọba àná wà lórí oyè tí a mọ̀ sí Goodluck Jonathan, nígbà tá a fẹ́ ṣe owó, tá a fẹ́ ṣe ìpààrọ̀ owó 100 náírà tí a fi sàmì sí ayẹyẹ 100 ọdún tí Nàìjíríà tó wà papọ̀ pẹ̀lú North, pẹ̀lú South, àtàwùsá àtàwọn tá a fi wà papọ̀ ní 2014, 1914 amalgamation, wọ́n ṣe owó yẹn 2014. Ẹ rí i wípé owó yẹn wọ́n sì nọ̀dì sí láti bí ọdún 9 sẹ́yìn. So ó ń sọ wípé ní àwọn ìlú tó dàgbà dáadáa, tó gòkè àgbà bíi UK, ìlú ọba nílùú òkè, nílùú òyìnbó, ẹ rí i pé tí ọba kan bá ti gbéṣẹ̀, ọba tó bá débẹ̀, àfi ká pààrọ̀ owó ká lè fi àwòrán ọba tuntun wọnú owó wọn. Ọdún tó lọ ní queen tó kú, ọmọ ẹ̀ ní king tó wà bẹ́ẹ̀ sìn. Wọ́n fẹ́ ṣèǹjì owó yìí. Ẹ rí i pé wọ́n tí ì pààrọ̀ owó yìí, wọ́n sì ń wò pé òkè, ẹ jẹ́ ká sì fún ní àsìkò díẹ̀ ká tún ṣe ìpààrọ̀ owó yìí. Èwo ló wá ṣe Nàìjíríà tí kò tí ì gòkè àgbà, tí ò ní owó lọ́wọ́, tí ò ní ìrírí, tí ò ní ìṣọ̀kan, tí ò ní ètò ọrọ̀ ajé tó dára, tí ò ní ètò òṣèlú tó dára bíi tiwọn, táwa wá ń fara nira wa nísàlẹ̀ ń bí? Òun ní nǹkan tí ó tẹ́ bá wo ìgboro ń sìn, òun ló fà á tó fi ń sun ní Delta lẹ́nìí. Wọ́n ti sun báǹkì méjì. Wọ́n ti sun Access Bank kẹ́ bá ìkànnì ròyìn, wọ́n ti sun, wọ́n ti ìlú Emefiele, wọ́n ti sun Union Bank ní Delta tí ẹni tá a mọ̀ sí gómìnà báǹkì àpapọ̀ ti wá. Èwo a ṣe ń fìyà jẹra wa, a ṣe ṣe nǹkan tá a lè ṣe, a ní agbára láti ṣe nǹkan tá à ń ṣe ní nítorí nítorí pé tá a bá wò Nigeria Security Printing and Minting Company tí ó máa ń tẹ owó kò ní agbára tó lè fi tẹ owó, torí owó tó wà ní circulation, gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ tó yẹ sọ fún wa wípé owó tó wà táwọn kó, 2.9 trillion ni ló wà ní circulation. Àwọn dẹ̀ ti kó owó tó ti kó lé ní mo ń sọ̀rọ̀ yìí, ó ti máa lé ní 2.9, 2.5 trillion tí ó jẹ́ new tó ti kó wọlé. Ẹ̀yin wá ṣe new tó jẹ́ 300 billion, ẹ̀rí pé ó yàtọ̀ síra wọn, ọ̀nà yẹn jìn láti bá ìdọ́rùn. So ìyẹn náà wà nù wàhálà tá a ní. A ní agbára láti tẹ owó yìí nísàlẹ̀ ń bí yìí, àfi ká lọ ra gbogbo àwọn èròjà láti ìlú òkè òkun. Ní àpẹẹrẹ, ẹni pé àwọn èèyàn pọ̀ ní passport office tó pọ̀ rẹpẹtẹ, ìyẹn náà wọ́n ń lọ rà láti ìlú òkèèrè ní ìyẹn booklet tó fi ń tẹ passport, torí pé a lè ṣe ń bí. Bákan náà ni ọ̀rọ̀ owó, a lè ṣe ń bí. Pépà tá a fi ń tẹ̀wé lásán, àwọn oníwèé ìròyìn, à ń lọ rà láti ìlú òkèèrè ní newsprint là ń pè, à ń rà ní ẹ adẹ ní tá a sì lè ṣe pépà ń bí o. A ní Ìwòpin paper mill tó wà ní Ògùn Waterside, l'Ógùn State. A ní Jẹ́bà paper mill tó wà ní Kwara, Niger, ní ilẹ̀ Haúsá lọ́hùn. A ní Òkúbòkù ní Akwa Ibom. Gbogbo àwọn bí yìí láti máa ń ta àwọn ìwé tá a máa ń lò.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí ayé sì rojú ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ láti bí ọdún 20 ọdún, 30 ọdún sẹ́yìn, gbogbo àwọn iléeṣẹ́ ìlú ti ni ò ti ṣiṣẹ́ mọ́. Wọn ṣe kì í pọ̀ ṣe déédéé, wọn ò ṣiṣẹ́ mọ́ rárá. So ló yẹ ká lọ máa kó ìwé wá láti òkè òkun. Ìwé tá a fi ń tẹ ìwé lọ́fíìsì, A4 paper, A3 paper, South Africa láti ń lọ kó wa o. Torí gbà tí mo lọ ní December, mo dé ní November, mo dé bẹ́ẹ̀ tí wọ́n ti ń ta àwọn kìíní. So gbogbo yìí ló jẹ́ ìpèníjà fún wa ní Nàìjíríà. Àwo a máa ń sọ pé amúkùn ẹrù ẹ wọ́, òkè là ń wo àwòsàlẹ̀. Gbogbo nǹkan tó yẹ ká fi tẹ owó yìí àní àwa mọ̀ pa àní tó yẹ ká wá ṣe ní ìpele ìpele, ká ṣe díẹ̀díẹ̀ kára máa ní wa. Àwa bẹ̀rẹ̀ gìrì. So òun ló ń dà wá láàmú. A dẹ̀ lè rí òpin, a lè rí ọ̀nà àbáyọ sí, àyàfi tí wọ́n bá padà sí ká sì máa lo owó àtijọ́ pẹ̀lú owó tuntun. Torí bá yẹn ń lò ní Saudi nìyẹn, wọ́n ṣe ń lò ní Amẹ́ríkà nìyẹn. Amẹ́ríkà náà ṣe ń di $100 wọn náà, wọ́n sì ń lò àti new àti old, wọ́n sì ń lò. Èmi sì rí old yẹn tí mo sì gbà, tó ṣẹ̀ sì gbà lọ́wọ́ wa. So òun ló pọ̀ jù nísàlẹ̀ ń bí. So ewu láwọn fa nira wa. Ah, torí ọ̀rọ̀ yóò yé wa mọ́. Nǹkan tó lè sọ̀fù ẹ̀ nìyẹn o. Ẹ wo nǹkan tí wọ́n lọ́jà ń sìn, torí ó máa cause inflation, torí àtúrò yẹn láti fi rajà mọ́, inflation máa wà. Àwọn kan máa sọ pé ẹ ó dáa bẹ́ẹ̀ o, pé ẹ á lè dí àlàfo tó wà láàárín dọ́là àti náírà, á lè dínkù. Irọ́ ni o, kò dín ọ̀rọ̀ kù. Nígbà tí bàbá Buhari máa débẹ̀, ₦197 ni wọ́n bá dọ́là o. Lẹ́ni dọ́là is over ₦700 o. Nígbà tá a ti bẹ̀rẹ̀, kí ni ó tó oṣù 2, oṣù 3 o, dọ́là o pàpà náà wá sí ₦200 o, àbí ká sọ pé ó wá sí 300 o. Kò ká má tanra wa o. Wọ́n ní a máa ṣe online banking pé a lè fowó ránṣẹ́. Ó dáa lóòótọ́, kò sẹ́ni tó yẹ kó dáa. Àmọ́ nígbà tí wọ́n fẹ́ ṣe online banking, ṣé àwọn oko, àwọn ìgbèríko, ṣé iná wà ńbẹ̀ débi pé a máa ní ẹ̀rọ ayélujára tí a máa fi send owó sẹ́nìkan? Kò sí, kò sí iná ní ibi tí yóò jìnnà lábẹ́òkúta. Tẹ́ bá dé Ọ̀pẹ́ yìí, Ọ̀rẹ́dá ló wà, local government ló wà o. Tẹ́ bá dé Alábàtà, Ọ̀rẹ́dá ló wà o. Tẹ́ bá dé gbogbo àwọn ọbẹ̀ yẹn, ẹ rí wípé kò sí ẹ̀rọ alátagbà ní gbogbo àwọn ọbẹ̀ yẹn tó jẹ́ network níbẹ̀ yẹn. So gbogbo wàhálà yìí ló yẹ kó tó kọ́ ṣe ká tó wá bẹ̀rẹ̀ pa fẹ́ máa transfer owó. Owó tá a fẹ́ transfer tá à ń dá wàhálà lẹ̀. Mo gba owó ní báǹkì kan lánàá, 1,000. Tí n bá gba 1,000 ló lè fún mi, ajá owó ń bẹ̀. Ṣé yẹn ni ọ̀nà ọ̀nà nínú wa ni o. Kò sí nǹkan méjì ń bẹ̀. Ìjọba Buhari, ìjọba Emefiele gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ti ilẹ̀ wa, ó ń fara nílùú náírà lù ni o. Èmi dẹ̀ gbàdúrà kí a má rogun, ká má rọ̀tẹ̀, torí níbi tó ti ń sunlé, tó ti ń sun kíní yìí, kí ló ń bọ̀ yẹn? Ogun ni. Ọlọ́run jẹ́ ká rogun Nàìjíríà o. So, nǹkan tí mo máa gbà wọ́n níyànjú ni pé kí wọ́n padà sí ẹsẹ̀ àárọ̀ wa. Ẹsẹ̀ àárọ̀ wa ni kí wọ́n yẹ ká máa ná ìta pè ní àtijọ́ àti tìsín, ká máa ná papọ̀, kọ́ máa kó wọlé díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, kí ara máa ní aráàlú. Wọ́n fẹ́ fi lé election, ẹnìkan máa kó wá. Láti ayébáyé ló ti jẹ́ pé tá a bá máa dìbò, owó làwọn èèyàn fi ń dìbò. Ìgbà tí bàbá Buhari fẹ́ dìbò tiẹ̀, kì í ṣe pé owó làwọn náà fi dìbò ni, owó làwọn náà fi dìbò. So eléyìí ti jẹ́ ìwà tó ti di jingiri mọ́ wa, ó ti jingiri mọ́ wa lára. A kàn lè gbá gìrì. Tabaníkà gbá gìrì, èèyàn á kú o. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o.
Kí lẹ rò pé ó yẹ ká ṣe báyìí?
Ah, nǹkan tó yẹ ká ṣe, ìkíní ni pé kí wọ́n jẹ́ kó máa ná owó ìpapọ̀, àti tàtijọ́ àti tìsín, kó máa ná papọ̀. Ìkejì ni kí a máa lọ máa ẹ ẹ ká lọ máa kọ́ ilé tó lè gba òrùlé, tó máa ní òrùlé tó máa gba gbogbo àwọn network yìí dúró, tí o máa ṣe ségesège káàkiri.
Mast lẹ́ ń sọ?
Àwọn mast káàkiri tí o máa ṣe kádẹ̀ níná tí o ní máa ṣe dákúrekú. Iná náà èyí tó ń ṣe lọ́rọ̀ ayé wa ló pọ̀ jù. Ìgbà tí ò bá síná, tẹ́ bá wo, mo lọ bá àwọn MTN, torí mo bá wọn lọ sí káàkiri ní ọdún tó lọ. Adébì kan níbi tí wọ́n máa ń pè ní cable landing station, CLX, ní Èkó, ní Ọ̀gànbọ̀. Wọ́n jẹ́ ká mọ̀ yìí pé láti bóyá bí 20 ọdún táwọn ti wà ń bẹ̀ yẹn, yìí pé àwọn ò lo iná ìjọba rí, pé dísù làwọn ń lò ní ojoojúmọ́, yìí pé eléyìí mú dísù táwọn ń lò láti bóyá bíi 500 million ní ìgbà tí mò ń sọ yìí ní November, ó ti lé tí wọ́n ń lò ní oṣooṣù, ó ti lé ní ₦4 billion dísù tó ń fi ra dísù káàkiri.
Kí wọ́n lè ta, kán lè kí ẹ̀rọ alátagbà wọn lè ṣiṣẹ́. So bẹ́lẹ̀ náà ṣe rí fún Airtel nìyẹn o, ó ṣe rí fún 9 Mobile nìyẹn, bóyá fún Globacom nìyẹn o. Ìjọ la fẹ́ ṣòwò tá fẹ́ jèrè? Èyí tí ó ń ṣe láyé wa ló pọ̀ jù. Ìlú tí ò tó wa rárá ní South Africa, tó yẹ pé wọ́n tó 60 million àbí kán lé díẹ̀ 60 million, wọ́n ní iná tó jẹ́ 50,000 megawatts tó fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àwa lọ́dọ̀ wa ń bí, ìlú tá a lé ní 200 million, a ní 5,000 megawatts. Ẹ rí i pé àmọ́ nǹkan tá à ń ṣe ń lu ara gbogbo yìí ló dá wàhálà alẹ̀. Mo pè é kan lákọ̀ọ́kọ́, mo ní ẹni amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wọ ẹ wọ́, gbogbo ìsàlẹ̀ yóò dúró déédéé. Àwa fẹ́ kọ́lé lé lórí ilé tá a fẹ́ kọ́lé lórí ni owó tá à ń ṣe ń jì yìí o, ó máa ṣubú yakata ni.
Ọ̀rọ̀ owó yìí ti dé ilé ẹjọ́ gíga jùlọ ńlẹ̀ yìí, Supreme Court. Ojú wo lẹ fi wo gbogbo ìgbésẹ̀ Supreme Court àti ìpinnu wọn?
Ojú tí mo fi wo bẹ̀ ni wípé ibi tí ẹ mú lọ gẹ́gẹ́ bí amòfin, mo fẹ́ràn bí tẹ́ ẹ mú lọ yẹn. Ìjọba tá à ń ṣe ní Nàìjíríà ń sìn, ìjọba tí ò ń tẹ̀lé òfin ni, ìjọba arúfin ni Buhari ń ṣe ní Nàìjíríà, tí mo lè sọ ní gbogbo gbogbo bí, torí pé máa fún yín ní àpẹẹrẹ o. Àpẹẹrẹ ni wípé tẹ́ bá wo ilé ẹjọ́ kan, ó dájọ́ pé ọ̀gá ọlọ́pàá tẹ̀sí àgẹ̀rẹ̀ sí òfin ilé ẹjọ́ wípé nítorí náà o, kí wọ́n mú dọ́là, wọn ọ̀rọ̀ ọlọ́pàá mú un. Èkejì ibẹ̀ ni ọ̀gbẹ́ni kan tó ń pè ní Báwà. Ilé ẹjọ́ ṣẹ̀ dá báyìí wípé ó yẹ kó lọ ṣẹ̀wọ̀n báyìí. Òun lọ̀gá EFCC o. Wọn ò ní wọn ṣe fún di tí mo fi ń sọ̀rọ̀ yìí o. Àwọn méjèèjì yìí, under presidency Buhari náà wà o. Ìkẹta wọn ní Emefiele yìí o, tí ilé ẹjọ́ sọ wípé kó sì dúró kékeré kó pa rere láàárín ìjọ Ẹtì tó lọ Friday títí di òní. Ẹ rí wípé láti ìjọ Friday yẹn ni Emefiele ti sọ pé àwọn ti cancel. Kó tó ń sọ fún wa nìyẹn.
Àwọn báǹkì wa gan wá wọn ṣiṣẹ́ báyìí.
Wọn ò lè ṣiṣẹ́ nítorí pé nǹkan méjì ló ń ṣe wọ́n. Wọ́n ń gba order o, àṣẹ láti ọ̀dọ̀ CBN, torí circular náà fi kọ fún wọn pé wọn gbọ́dọ̀ gbowó yìí mọ́. Ìkejì ibẹ̀ ni pé ẹ̀rù ń bà wọ́n pé táwọn bá ṣí ilé ìfowópamọ́, wọ́n lè dáná sun. Tẹ́ bá wo ọ̀sẹ̀ tó lọ, wọ́n fẹ́ dáná sun ilé ìfowópamọ́ ní Ṣàpọ̀n, wọ́n ti dáná sun ilé ìfowópamọ́ lè ní Delta, wọ́n ti dáná sun ní. So eléyìí, inú fu àyàfu làwọn náà wà pé tá a bá ṣí báǹkì yìí lẹ̀, ah, owó ṣègbè, èèyàn ṣègbè, ilé táwọn kan ṣègbè. So ìyẹn jẹ́ kínní. Kejì ibẹ̀ ni pé wọ́n ń tẹ̀lé báǹkì àgbà wípé tí ò bá tí ì sọ̀rọ̀, àwọn ò ní ṣe nǹkan kan. Ìjọba yẹ káwọn ìjọba wá ṣe nígbà tó rí pé ìjọba Buhari ti wá jẹ́ arúfin, káwọn náà wá rúfin. Ibi tó yẹ kó fi rúfin rèé o, wọn ò dẹ̀ rúfin. Tó tá a bá wò nú òfin, wọn ò rúfin kankan, torí kóòtù sọ pé status quo should remain. Nǹkan tó ń sọ ni pé kẹ́kẹ́ kó pa rere, ká sì máa lo owó àtijọ́. Ó yẹ káwọn gómìnà yẹn wá wá lórí live TV now, kó wá sọ gbogbo àwọn tó wà nílùú wọn pátá wípé ẹ máa gba owó àtijọ́ o, tó wọn bá ti gbà wá, máa gbà lọ́wọ́ yín, àlọ́kẹ́rù wọn bá wọn ní CBN. Ìyẹn ló yẹ kí gbogbo àwọn gómìnà ṣe ń sìn o. Wọ́n ti rí i pé kò sí tẹ́ bá ṣe lọ bá Buhari, Buhari ò ní dá yín lóhùn o. Ó ti yọ, ó ti àfihàn wípé Buhari àti Emefiele ọ̀fẹ́ gbọ́ràn, arúfin ni wọ́n. Ẹ̀yin ẹ má pẹ̀lú ọ̀bọ̀jáwùrà, ẹ lọ tẹ̀lé òfin ilé ẹjọ́ Supreme Court. Báwo kíkẹ́kẹ́ kó parí re, ẹ sọ fún àwọn aráàlú yín kan ṣe máa náwó yìí. Tọ́n bá gbà lọ́wọ́ yín, ẹ gba owó yẹn gẹ́gẹ́ bí ìjọba tí ẹjọ́ ń ṣèjọba, ẹ kó wọn fún kó wọn ní CBN mọ́ wàá nígbà lọ́wọ́ yín ká máa wò.
Ṣé ti lákìyèsí àwọn gómìnà kan tó ṣerú ẹ̀?
Ẹ àwọn gómìnà kan ti ń pariwo wípé tọ́wọ́n bá ti gba owó yìí, àwọn máa bá wọn wọ̀yá àjà. Inú gómìnà yẹn ni gómìnà Ganduje ní Kano. Ó wà nú àwọn tó sọ wípé ẹni tí ò bá ti gba owó báńkì, tí ò bá ti gba owó, òun máa wò ni, òun máa gba etí ọ̀fọ̀ òun lọ́wọ́ ẹ̀, òun máa fojú fi mú wọn dán ni. Gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, òun náà sọ lánàá, ó lẹ̀ pé gómìnà wa àbá náà máa ń dá tó pọ̀ jù. Èmi ò dẹ̀ rò kó yẹ kó dábàá ń sìn, torí iná tí ó ti jó kọjá ewé. A gbọ́dọ̀ dábàá mọ́, torí èmi sì sọ lórí rédíò láàárọ̀ yìí pé gómìnà wa, wọ́n máa ń lo nǹkan tá à ń pè ní modal auxiliary will, yìí pé ó máa wà fún sọrí sí pé a máa ṣe àbá nìyẹn. Ẹ jẹ́ ká máa ṣe, ká ṣe nísìnyí. Mo ti ṣe ni ká máa gbọ́, ká máa sọ pé mo máa ṣe, mo ti ń ṣe àbí mo ti ṣe. So òyin ni ká sọ fún gómìnà wa. Àwọn náà ti sọ pé àwọn náà máa kọ̀yàjà pẹ̀lú wọn o, bọ̀ ká rí wọn pé wọ́n ń ṣe.
Ìyẹn ló máa kọ́kọ́ wá balẹ̀.
Àti rí wọn, wọ́n wọlé epo lọ, wọ́n ní káwọn èèyàn máa ra epo pẹ̀lú old note.
Ẹ̀hẹ́n, tí wọ́n bá ti ṣe yẹn, mo lù wọ́n lẹ́gẹ̀ẹ́ ẹnu kí gbogbo àwọn gómìnà náà kí wọ́n kàn parapọ̀ pẹ̀lú wọn. Tí wọ́n bá ṣe kò sí, Buhari ò nàgbà yòówù wa lọ. Buhari wà ń bẹ̀ nítorí àwọn gómìnà ni. Tá a bá kàn pínlẹ̀, àní kan ìjọba àpapọ̀. Tá a bá kan ìbílẹ̀, ká kàn pínlẹ̀, kò sí ìjọba àpapọ̀. Táwọn ẹ̀ bá ti jọ dira mú 74 local government àti 36 state, kò sí nǹkan tí federal government fẹ́ ṣe. Káwọn kan pera wọn jọ at the governors forum, kán bára wọn sọ̀rọ̀, kán ṣe nǹkan tó yẹ kán ṣe, Nàìjíríà máa settle, Nàìjíríà rojú.
Ẹ ṣe. Ṣé ẹ rò pé wàhálà yìí lè yọ ó? Ṣé ẹ rò pé ó lè di wàhálà lásìkò ètò ìdìbò báyìí? Gbogbo tó ń lọ yìí, ṣé ìṣe ìpalẹ̀mọ́ ogun tàbí ìpalẹ̀mọ́ wàhálà ní ṣá?
Èmi ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní àwọn tó fẹ́ gbọ́ wípé àsìkò yìí kí a máa tẹ́ bá wò ó di 30 ọdún tí a ti ṣe 993 open 93. Ṣe mọ̀ pé wàhálà náà ni a fà títí 999 kíjọba tó padà sọ́dọ̀ alágbádá. Kó má jẹ́ pé a tún máa padà sí 993 ni o, kó tó fẹ́ ṣẹlẹ̀ ńsìn o. Ṣe pé 30 ọdún rè, time báyìí náà dẹ̀ ni o tá a lọ dìbò tó ń da gbogbo ẹ̀rú. Kó má yẹ kí nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Àwọn kan tó sọ pé wọ́n fẹ́ yan ìjọba interim government, ó lè jẹ́ bẹ́ẹ̀ o, dìfìdí ó lè jẹ́ bẹ́ẹ̀ náà, ó lè jẹ́ nǹkan tó ń ṣe nìyẹn o. Àmọ́ nǹkan máa ṣe, ó yẹ kí ìjọba ìpínlẹ̀ kan kóra wọn jọ. Wọ́n nágbára ju ìjọba àpapọ̀ tó ń bá kóra wọn jọ. Nǹkan tó yẹ kán ṣe ń sìn nìyẹn o. Pé Buhari máa gbọ́ràn, Buhari ò lè gbọ́ràn o. Arúfin ni Buhari àti Emefiele o, torí nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ń sọ pé arúfin làwọn méjì o. Nǹkan tí mi fẹ́ sọ nìyẹn o. Káwọn gómìnà wa kó kóra wọn papọ̀, kán lè jà. Ìyà ń jà àwọn aráàlú o, àwọn èèyàn ń kú o. Ẹ má jẹ́ ká kú wá kú tán o. Ẹ má jẹ́ kí Nàìjíríà dá o, Nàìjíríà dá o. Ẹ ṣeun.
Ẹ ṣe gan ni. Bó ṣe ń lọ là ń tẹ̀lé nígboro. Àwọn èèyàn wà nínú ìpọ́njú ní Nàìjíríà.
Adìyẹ bá lókun, ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́. Adìyẹ bá lókun, omi títí títí. Ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́, aláǹgbá dìrọ̀ mewé. Adìyẹ bá lókun,
Kò sóhun tá a lè sọ pé ó ń jà yìí bí ò jẹ́ ogun.
Ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́.
Gbogbo ìlú dá páropáro.
Adìyẹ bá lókun,
Ah,
omi títí títí.
Inú ìnira ní Nàìjíríà wà.
Ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́, aláǹgbá dìrọ̀ mewé.
Èdùmàrè, bójú wolẹ̀ kó ṣàánú o, ṣàánú o. Nàìjíríà wà nínú wàhálà, ó nílò ìtura o. Yorùbá, dìde.
Nígbà tá a ní cash láti fi san owó nílé oúnjẹ àbí ká dẹ̀ ṣe transfer.
Ní Cash àbí àwọn owó wà lọ́dọ̀ àwọn kan.
Ẹ̀rọ ṣe rí nǹkan tó yẹ kí ọ̀rọ̀ sáà ní ọ̀rọ̀ Nàìjíríà ni. Before now, wọ́n ti jí owó yẹn sọ́wọ́ wá, kò sówó yẹn mọ́ ń sìn. Àwọn kan ti pín sọ́wọ́ o. Tẹ́ bá wo tá a jẹ ní gbèsè tá a jẹ sí, bàbá Buhari ti jẹ 74.4 trillion ló jẹ from 22 12.8 trillion ní Jonathan filẹ̀, 8 trillion Jonathan fi sílẹ̀. Láàárín ọdún 7 sí 8 yìí, wọ́n jẹ 74.4 trillion. Ah, 12.
Yé àtàkùn mi lórí.
Ṣe so kò sówó yẹn mọ́.
Kí ló dé?
First Bank àbí?
Kí la fi ṣe?
Wọ́n yáwó ní Wọ́n ń yáwó nínú ìyọkọ̀, wọ́n yáwó every time.
Ṣé ìwé la fi ṣe iná? Ẹ kí la fi ń ṣe náà?
Niger Bridge àti Lagos Ìbàdàn Expressway méjì yẹn náà.
Wọ́n lọ dúró ilé epo ní Zamfara.
Gbogbo owó Abacha tó ń gbà pátá níbi tó ń allocate ẹ̀sìn tó ń parí.
Wéré wéré bàbá Kánò yẹ ó ní 200 billion lówó tó fẹ́ ṣẹ́, tó fẹ́ fi selection tí wọ́n ráyè, tí wọ́n ráyè gbé wọlé ní wèrè fi ń pariwo pé wọn ò gbà kí Tinubu, wọn fẹ́ kó wọlé, wọn fẹ́ kó ṣiṣẹ́. 200 billion gbé ibo ló fẹ́ ti ṣiṣẹ́?
Ṣé ẹ pé account number yín yẹn náà?
200 billion.
307.
Wọ́n fẹ́ ṣe 300 billion sí ilẹ̀.
Ọlọ́run bàbá mi ṣe ń
2,000 máa ṣe o.
Ó dà pé ní 27 àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ má gbé lè bá sọ síbi aláìkòsí ojú òjò lè tún.
300 billion, ah.
Ohun tí wọ́n sọ yìí dà.
Now- Nǹkan tó kọ̀ sórí owó yìí ni wípé nígbà tẹ kó wọlé, tẹ kó about 2.9 trillion wọlé, tẹ wá tí 300 billion nìkan.
300 million.
300 billion lọ́sẹ̀.
Ló fẹ́ ṣe kò ní ṣe o.
Kò balance now.
So now 300 billion tó wá tẹ̀ yẹn, Tinubu ti gbọ́n jù wọ́n lọ.
200 billion fẹ́ ṣe. Ọgbọ́n o.
Báyìí rí i pé bàtí kí ni ò tí máa ṣọ́, ó ti lọ block owó yẹn, ó ti sáré kó ah tó mọ̀ kẹ́ tó lọ́wọ́ yẹn ṣe kí ni yẹn. Bàbá yẹn ò ní lọ́wọ́ sí, ó bọ̀ ní ₦50 billion lọ cash, owó tuntun yìí. Ó bọ̀ lọ́wọ́ yẹn.
New note.
Nínú ìyá.
50 billion lọ.
Ó ti block ẹ̀ because àwọn ọmọ ẹ̀ làwọn bankers yẹn náà.
Àwọn manager báńkì yẹn.
Àwọn ọmọ ẹ̀ ní owó wọn náà.
Ní South West wá bí ọmọ ẹ̀ ní gbogbo wọn máa pè wọ́n ni.
Àwọn ẹ̀ ń control banks Lagos lówó owó ẹ̀ máa kọ́ dé wíì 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 tó.
Láti Àbújá, Lagos ni ó tó máa lọ sí gbogbo South West state.
Nǹkan tó wá bí àwọn náà lónìí náà nìyẹn ni pé ah, bàbá tó ti gba owó yìí.
Àwọn ẹ̀rí tí wọ́n rò.
Àwa tó wá ń fìyà jẹ ńkọ́?
That is the problem. Bọ̀bọ̀ yẹn fún wa arrogant, bọ̀bọ̀ yìí mẹ́fẹ̀lẹ̀ ani I'm sorry, I'm sorry to say this. I've just brought bad news for you. There's no good news. Pé má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Pẹ̀lú bọ̀bọ̀ yẹn wà arrogant gan.
Pẹ̀lú ọ̀dájú.
You want to talk to Nigeria to fi ẹ́ síbẹ̀. You now be saying, unfortunately, I don't have any good news for you.
You are bringing bad news.
Pé má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ nìyẹn.
Nàìjíríà ló fi síbẹ̀. Nàìjíríà ló fi síbẹ̀.
Ẹni kiri.
Nàìjíríà ló fi síbẹ̀.
Nàìjíríà ló fi síbẹ̀. Nàìjíríà ló fi síbẹ̀.
Buhari ni.
Ẹ get it right. Buhari fúnra rẹ̀, Nàìjíríà ló fi Buhari síbẹ̀. Ọtún mo sọ ni ẹ̀ Buhari yẹn, the bad mandate àwọn alágbé fún Buhari pé ìwọ ló máa tún lórí wa. Tá a bá fẹ́ nǹkan tó wà ní ọ̀rọ̀ wa ní Nàìjíríà nìyẹn. There's a clause in constitution tó yẹ ká máa yọ ọwọ́, but a máa ń ṣe kí nìyẹn ni. A ní problem gan ni. A ní problem gan ni. Now ohun tó ṣẹlẹ̀ yìí sí, àwọn èèyàn à ń lọ bẹ̀ wọ́n pé kọ́ má protest, kọ́ má protest, kọ́ má protest, government máa jáde nísìnyí. 15 governors ló ti sue federal government lẹ́yìn. 15 governors ló ti sọ ló ti sọ.
Pẹ̀lú ti Ogun State tó jẹ́ 15 báyìí.
15 governors, ah, but mo tún watch the proceeding. Ondo, Ekiti, Ogun, Enugu, Bayelsa, Rivers, Kano, gbogbo wọn ti join suit pẹ̀lú àwọn tó àwọn kìíní ẹ̀.
Ogun. Nígbà tí aráàlú bá dẹ̀ ní nǹkan táwọn fẹ́ rè, kí ló dé tíjọba ò ṣe fún wa?
Ó jẹ́ kó ṣe ń sìn mọ́ ẹ kó ti pé wọn lẹ́jọ́, wọ́n ti pòṣó yẹn, fine. Kọ́ wá lọ sí ìlú wọn ní kọ̀ọ̀kan wípé kọ́ wá lọ sórí live kọ́ ní gbogbo everybody máa kọ́ máa gba hold. Tí wọ́n bá gbà lọ́wọ́ yẹn, máa kó bọ̀ lọ́dọ̀ wa, a máa kó kú síbẹ̀. That's what they should do. Tí wọ́n bá ti gbà, we will collect it and go to CBN and give it to them.
Mo rí
Like we will go and meet CBN báyìí. Kánò náà lọ bá Kánò nínú lọ sọ ọ̀ ní sọ̀rọ̀ máa gbà.
Mo rí nǹkan tí Dàpọ̀ ṣe tó lọ sí ilé epo.
Yà.
Ẹ wọ́n ta epo fún wọn pẹ̀lú note.
Ó fẹ́ lọ bá, ó lọ enforce ẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó lọ lẹ́nu.
I saw him.
Èyí ló lọ pọ̀ kó continue kí ni yẹn, kó máa lọ káàkiri, kó máa lọ everywhere káàkiri.
Tí gómìnà Ọ̀yọ́ náà bá ṣe bẹ́ẹ̀, tí gbogbo àwọn gómìnà
Kó má ṣe bẹ́ẹ̀ because bàbá yẹn ò fẹ́ gbọ́rọ̀ sọ lẹ́nu mọ́.
This is very bad.
Ọ̀rọ̀ Buhari yẹn.
Gọ́fúnà tó máa síbẹ̀ jù Ondo, ó ti síbẹ̀ tó jọ́ ọdún mẹ́rin. Ondo ti síbẹ̀ àti
Òun ló kọ́kọ́ lead ọ̀tá rẹ̀ ò yá. Rẹ̀ ò yá.
Ọlọ́run lọ́rẹ̀ mi.
Ọlọ́run ló rẹ̀ mí ẹ̀ because òun ló kọjá fún south presidency.
Bẹ́ẹ̀ni.
Òun ló pariwo. Ó pa àwọn wèrè Fúlàní ẹ̀ gan. Ó pa wọn gan. Àwọn náà wá pa. Ó pa wọn gan. Àwọn náà wá pa. Àwọn náà wá pa. Wọ́n pa wọn gan lọ́dọ̀ gan ni o.
Ntọ́ba tó lọ dá.
Wọ́n pa wọ́n ti lọ pa wọ́n ní Ọ̀wọ̀ náà. Wọ́n lọ pa ọlọ́wọ̀ ní ha. Ṣọ́ọ̀ṣì yẹn wájú ilé ìyàwó mi ni. Ọlọ́run ní kí ìyàwó mi tètè kó mẹ́ẹ̀ gan. Sọ pé ó wà ń bẹ̀ yẹn ni. Ó náà kọ́ lọ́ máa because ìdílé ìyàwó mi ni ṣọ́ọ̀ṣì yẹn. That church yẹn, ilé ìyàwó mi tó gbé ní Ọ̀wọ̀ ni. Wọ́n ṣe lọ sí ilé Ọ̀wọ̀. Ibi ilé ìyàwó ibi tí ma ibi ṣọ́ọ̀ṣì yẹn máa ń park mọ́tò mi sí. Ibi máa lọ wò máa park mọ́tò mi sí yẹn. That church yẹn.
Ìlú gómìnà náà dẹ̀ ni.
Kíní kan luwa òkè luwa something or something luwa bẹ́ẹ̀ sá ibi area àti máa park mọ́tò mi sí.
Ọ̀gá máa fẹ́ ṣe.
Ẹ o sọ́kò máa pè mí tí bẹ́ẹ̀ kẹ́ mi yẹ.
Ìgbà tí mi ò tí ì parí bẹ́ẹ̀ ni mo ti parí ẹ̀ sí ná.
Ok,
AC ló kù ká.
Tó bá ti ready.
Lọ.
You know, I'm always at your service.
A lè ṣe báyìí náà lọ máìkì wa.
Ọ̀daràn ní bọ̀yì.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìfẹ̀hónúhàn ń lọ lọ́wọ́ nílùú Ìbàdàn, kódà dé àwọn ìpínlẹ̀ míì náà yàtọ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Nílùú Abẹ́òkúta kò sí ìfẹ̀hónúhàn lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, lọ́wọ́ báyìí wọ́n ń sinmi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò kàn wọ́ sí títì ni, àwọn èèyàn ń fẹ̀hónúhàn lábẹ́lé. Níbi àwa ti ń jẹun nílé oúnjẹ ń bí ni mo ti rí pójú àwọn èèyàn náà korò, ojú àwọn èèyàn pọ́n. Daddy wa igan pàápàá àwọn náà ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan, bàbá.
Gbogbo ọmọ Nàìjíríà, Nàìjíríà tá a wà yìí kọ́nà oko ayọ́nbẹ̀ ni o. Ilé mi tí mò ń gbé ní Ọbádòko, mi lè sùn níbẹ̀ síbẹ̀ mọ́ torí pé mo jẹ́ ní tó ní tọrọkọ́bọ̀ lọ́wọ́. Gbogbo àwọn èèyàn láàárọ̀, èèyàn 10, èèyàn 10, mẹ́jọ mo máa ń bá níwájú àmì láàárọ̀ tí wọ́n 1,000, 2,000, 3,000 tí mo máa ń fún lówó. Ṣùgbọ́n gbà tó di pé agbára tèmi náà gbé mọ́tò sí nǹkan kan mọ́, tó pé àti ẹ̀rí nínú ti gbà àìró tì náà ó náà gbà mọ́ ṣe ni àmọ́sákò lé tí mo lọ sun ẹ́.
Ẹ máa ń gbà, ẹ máa ń fáwọn èèyàn lájọ ni àbí báwo?
Ẹ kì í fáwọn lájọ. Ẹ Yẹmẹlẹsìn lórúkọ tèmi. Ẹ mò ń gbé ní Ọbádòko, but mo kàn jẹ́ ẹni tí àwọn kọ̀ọ̀kan mọ̀ díẹ̀díẹ̀ nílùú tí wọ́n dẹ̀ rí i pé Ọlọ́run àlọ́ díẹ̀díẹ̀. Ìdí ẹ̀ nìkan fi ní àǹfààní láti wá máa bá mi ní ilé láàárọ̀. Bọ̀ǹgbà tí mo rí i pé agbára mi náà fẹ́ gbé mọ́, mo kúrò ní ibi tí mò ń gbé, ṣe mo tún sá lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kan nílùú mi tí mo lọ sọbẹ̀, torí pé ẹ bá dé láàárọ̀ tàbá ní kò sí, wọ́n máa rò pé abẹ́yẹn ọ̀fẹ́ ṣe ni, kò dẹ̀ sí mọ́ náà, tó pé ààrò gbà ní báńkì mọ́tà ní báńkì àrígbà nínú ó nù ta ní lọ́wọ́ wọn àgbà ní everywhere mọ́. Ìdí ẹ̀ tó ṣe pé mo fi sá kò lé ẹ̀ màá kàn rọ Nàìjíríà àti ìjọba pé kí wọ́n bá wá nǹkan ṣe sí kí gbogbo tó dojúrú tán, kí Nàìjíríà kò tó bàjẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú sọ pé ìlú Nàìjíríà pé ọgbà ẹranko ni, zoo nílùú Nàìjíríà, pé ọgbà ẹranko ní Nàìjíríà, zoo ní ọgbà ní Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n àwọn tájọ́ ọmọ Nàìjíríà gidi àfẹ́ gbà bẹ́ẹ̀, àwọn ìjọba wa kí wọ́n má jẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi